Mo kí wa gbogbo àwa tá a wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. A kú dédé àsìkò yìí, a dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo. Mo rò pé ẹ̀ ń fi ọkàn tẹ̀lé wa nípa ìṣẹ̀lẹ̀ ikú Timothy Adégòkè. Ẹ rí i wípé àwọn ọ̀tá wọ́n ń dà wá láàmú púpọ̀ torí pé wọ́n rà wá tí à ń ṣiṣẹ́ pé kí òdodo bà lè wáyé lórí ikú Timothy Adégòkè. Léyìí tó ṣe pé lórí péèjì Ìtàn Yorùbá, wọ́n gbégi lé wa pé fódìdí oṣù kan àní lè go live. Wọ́n dẹ̀ sọ wá débi wípé wọ́n mọ̀ yìí pé a ní Facebook account míì, ìyún Ààrẹ Laji Abbas. Àkáǹtì àti open ẹ̀ ní nǹkan bíi, mo rò pé ọdún 2007 láti ní àkáǹtì yẹn. 2007 láti ní àkáǹtì yẹn. Mo rò pé ó ti ń lọ bí ọdún 14 sẹ́yìn. Wọ́n ní láti ẹ̀ títì yẹn pa pátápátá yẹn tá à ní lè rí lò. Ìdí nìta fi wá open àkáǹtì míì tá a pè ní Ààrẹ Òpìtàn. Ààrẹ Òpìtàn, látòrí ẹ̀ láti lè ṣe live wá sí orí péjì Ìtàn Yorùbá. La lo ọgbọ́n àtinúdá látòrí ẹ̀ láti lè lò ó. Torí náà mo rò pé a máa rọ́gbọ́n dá sí i láti lè máa go live látòrí ẹ̀, torí àwọn ẹnjìníà wa wọ́n sì ń ṣiṣẹ́ fitafita láàyè pé ká lè kí wọ́n lè tú ọkùn lọ́rùn wa fún odidi oṣù kan tí wọ́n fún wa. Ṣùgbọ́n àní lè rí ti Ààrẹ Laji Abbas, wọ́n ti tì í pátápátá, wọ́n ti deactivate ẹ̀ pátápátá yányán. Torí kí náà ló fà á? À ń pè fún ìdájọ́ òdodo lórí ikú ẹni wa Timothy Adégòkè tí wọ́n pa nípakúpa ní tìhùntẹ̀ ní Ilé Ifẹ̀. Ìdínú tí wọ́n fi táwọn ọ̀tá ẹ̀ rí i pé wọ́n kọ́ hack àkáǹtì Alhaji Yomi Hamzat ní òrùjọ́ tí wọ́n gbé program yìí. Aago mímọ́ ẹ̀ rí i pé mọ̀dẹ̀ ń tẹnu mọ́ aago 3 kọjá ìṣẹ́jú 8 lóru ọjọ́ Àlàmísì mọ́jú ọjọ́ Jímọ̀ náà wọ́n fẹ́ hack àkáǹtì wa, àmọ́ wọn ò rí ṣe. Mo sì ń fọwọ́ sọ̀yà pé ẹ lè rí àkáǹtì Ìtàn Yorùbá, ẹ lè rí hack. Ìdí tó pé wọ́n wá fi ń gbé ìgbésẹ̀ tí wọ́n fi oríṣiríṣi nǹkan ṣọwọ́ sí Facebook yìí pé kí wọ́n ti àkáǹtì wa. Ẹ̀mí rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹnjìníà wa náà sì ti ń ṣiṣẹ́. Ayé ti wá open page míì tá a pè ní Ààrẹ Òpìtàn page àti open lónìí, àti wá sopọ̀ mọ́ Ìtàn Yorùbá page láti lè jẹ́ ká lè máa rí live program ṣe títí dìgbà tí wọ́n fi tú okùn lọ́rùn wa. Oṣù kan gbáko ni wọ́n fi gbé gègé lé wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti dìde lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n sì ń kàn sí Facebook yìí pé kò rí bẹ́ẹ̀, pé ẹ bá tiẹ̀ léèyàn sẹ̀, ẹ fún ẹ fi ọ̀rọ̀ tó létí, ẹ tí ì retí, ẹ tí ì rí reply rẹ̀ ní àkáǹtì tó ṣe pé ó wà fún ìtàn àti àṣà ni, tẹ́ẹ̀sì rí pé à ń gbé nǹkan bàjẹ́ kan lórí rẹ̀ ju òdodo lọ. Mo rò pé èèyàn ni à ń gbé àwọn ìgbésẹ̀ míì lé ní orí. Wọn ò tí Ìtàn Yorùbá gangan ní pàtó péjì wa, ṣùgbọ́n àní lè go live lórí ẹ̀ fún odidi oṣù kan gbáko ni wọ́n ní àfin lè go live ní orí rẹ̀ fún odidi oṣù kan. Àmọ́ eléyìí tí a wá ṣe yìí ni a lè máa rí lò, tá a sì link ẹ̀ mọ́ péjì wa yẹn, a máa rí lò, a dẹ̀ máa link ẹ̀ mọ́ péjì wa. Ẹni Ààrẹ Òpìtàn ńlá pé péjì tuntun tá a ṣí. Wọn ò títí Ìtàn Yorùbá page tí gbogbo wa ti mọ̀ jákèjádò àgbáyé, ṣùgbọ́n a ní lè go live lórí ẹ̀ fún odidi oṣù kan. So orí Ààrẹ Òpìtàn iná láti wá ń lò ó mọ́ eléyìí, orí Ààrẹ Òpìtàn láti ń lò mọ́. Tó ní ẹ bá wa share rẹ̀ fún àwọn èèyàn káàkiri tìbútòrò àgbáyé kí àwọn èèyàn bá lè mọ ohun tó ń lọ àti ohun tó ń ṣẹlẹ̀. Níta gbé Ìtàn Yorùbá sílẹ̀ fún ni fún àṣà àti ìwúlò èdè wa. Àṣà wa nílẹ̀ Yorùbá kì í sì ṣe àṣà apànìyàn. Ìran Yorùbá yìí ṣe ìran apànìyàn, àìṣe ìran tí ń fi èèyàn ṣe ètùtù. Kò sí nínú àṣà wa ká máa fi èèyàn rúbọ, ká máa fi èèyàn ṣe ètùtù. Òjijì ló wọlé. Ìdíwánu tí Ìtàn Yorùbá fi wá ń pariwo pé àṣà burúkú leléyìí o, ẹ jẹ́ á pa àṣà burúkú ká máa fi èèyàn rúbọ, ká máa fi èèyàn ṣe ètùtù, ẹ jẹ́ ká parẹ́. Wáyé pé lórí òdodo la wá dúró lé, tí àwọn kan wá bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ tí wọ́n sì ń làkàkà yìí pé kí òótọ́ lè wáyé. Mo tún gbìyànjú wò, a lè ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin lẹ lè mọ́ bá wa ṣe ẹ̀. A lè ṣe àwọn kankan tá a bá gbé sórí péjì Ìtàn Yorùbá. Àmọ́ ẹ bá wa share káàkiri tìbútòrò àgbáyé pẹ̀lú ògo Ọlọ́run lórí péèjì Ààrẹ Òpìtàn ilẹ̀ láti lè máa ṣe bó bá ṣe ń lọ fún wa nípa ikú Timothy Adégòkè láti jẹ́ ká máa gbọ́ àti àwọn ìtàn míì tí a bá ń bá lọ títí tí oṣù kejìlá yìí yóò fi parí. Wọ́n ti orúkọ wa gangan yún Ààrẹ Lájí Abbas, wọ́n ti deactivate ẹ̀. Àti àwọn amójú ẹ̀rọ wa sì ń fi ìwé ṣọwọ́ sí Facebook yìí pé kí wọ́n bá wa dá padà. Níta fi mọ̀ ní pé àwọn tí wọ́n ń ṣe ìbàjẹ́, wọ́n lówó, wọ́n lẹ́nu, wọ́n sì láwọn èèyàn tí wọ́n ń lò ẹ̀, ṣùgbọ́n síbẹ̀ náà Ọlọ́run ò ní gbà fún wọn. Táwa tá a bá jẹ́ olódodo, tá a bá dúró déédéé, á borí wọn. Mo kí ọmọdé wa, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa. Bó bá sì ṣe ń lọ nípa ọ̀rọ̀ Timothy Adégòkè, àmọ̀já gbọ́. Gẹ́gẹ́ bí n ta gbọ́ náà ni wípé Àbújá tí ọ̀rọ̀ wà, wọ́n ń ṣiṣẹ́ takuntakun kí ìdájọ́ òdodo kó lè wáyé. Àwọn ẹbí Timothy ní Èrúwà àti gbogbo àwọn ọmọ ìlú Èrúwà, wọ́n tú yẹ́yẹ́, wọ́n tú yàyà jáde ní àyájọ́ ìjẹta láti béèrè fún ìdájọ́ òdodo. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ IG wa ní Àbújá tí wọ́n gbé kínní kúrò ní ìlú Òṣogbo tí wọ́n gbé lọ sí Àbújá kí a bá lè tọpinpin ìdájọ́ òdodo. A dẹ̀ mọ̀ pé lórí ikú Timothy Adégòkè, gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé á rí ìdájọ́ òdodo gbà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn káàkiri àgbáyé tẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ ẹ̀, torí ẹ̀ náà wọ́n ṣe ń gbógun tì wá. Nígbà tí ó bá yá, gbogbo àwọn tí wọ́n jọ ń lọ́wọ́ ń bẹ̀ pátá iná láàfin ọ̀rọ̀ wọn sọwọ́ sí Facebook, tádẹ̀jọ́ yé wọn pé àwọn ọkọ̀ apànìyàn ní o tí wọ́n fẹ́ ìlọsíwájú ọmọnìyàn láwùjọ. Ẹ ṣé pọ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas náà ni. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí ẹ lọ dára, ẹ lọ follow wa, ẹ sì lọ like page wa tuntun, Ààrẹ Òpìtàn. Ààrẹ tẹ bá fẹ́ kọ ààrẹ òun, a méjì ló ní, Ààrẹ Òpìtàn. Ẹ lọ like, ẹ dẹ̀ lọ follow wa orí ẹ̀ láti láyè máa go live. Ẹ ṣé pọ̀.